Ṣé ká bẹ́rí ẹ̀ fógun ni ká wá tẹ ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀?
Alálẹ̀, ẹ ṣàánú mi.
Ọmọ agbórógunjó agbọ́jọ́ ìjàyọ̀ ṣẹ̀ṣẹ̀.
Èmi lọ́mọ akówó rẹ sí gbẹ́kù lẹ́yìn ìbò ogun ọ̀rọ̀ àgbòtá yigbiyigbi lẹ́gàn.
Ọ̀nà ló jìn, ẹrú mà ní bàbá.
Arákùnrin, kò ní dáa fún ọ o. Ó tó ìgbà mélòó tí mo ti sọ fún ọ wípé bí n bá wà mí kọ́ ọmọ wọ̀ bí wà mọ́.
Àjàdí lásán lásán ni wọ́n.
Àjàdí ò ń ṣe lásán lásán.
Mo kú ọ. Ní tí wọn náà ṣe kù díẹ̀ káàtó.
Ojú sókè.
Kábíyèsí o.
Ta ni wọ́?
Orúkọ mi ni Iyùn.
Bá a bá sì tètè rẹ ní àbábálà ọlọ òun èyí bọ̀rọ̀bọ̀rọ̀.
Ikú lajá, ajá kì í gbàmọ́ lẹ́yìn ẹkùn wáyé.
Ìbàtẹ́lẹsẹ̀ tó dojú kolẹ̀ tí ò kú. Bóní kàkú bá kọ̀kùn, oníkiri á sì sí.
Ìgbà ńlá ló gbórí omi pé kárí kése.
Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́, àwọn olóde sàlú ayé.
Ṣé bó o ti rí ni?
Bẹ́ẹ̀ni, mo lérò pé bàbá mi ti sọ̀rọ̀ mi fún yín.
Ó fi lélẹ̀ tó gbòkó lọ ìfẹ́ bẹ́ẹ̀. Ṣàngó ságìrì làgìrì.